Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Bàbá mi, ẹ ṣé o, ẹ mọ̀ kú tọ́jú mi. Ayérayé, ẹ ṣé, mo ní ẹ kú tọ́jú mi, ẹ kú àánú mi lójoojúmọ́, ẹ kú oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Ìbá má ṣe pé mo ní ọ lólúwa, mẹ́bí ogun ayé ìbá ti borí mi mọ́lẹ̀. Ìbá má ṣe pé mo ní ọ lólùgbèjà, ayé ìbá ti yí mú sí mi nípa kọ́. Ọlọ́run mímọ́ tó ń lo mímọ́, tó ń wọ̀ mímọ́, tó tún fi mímọ́ bora bí aṣọ. Bàbá mi, ẹ ṣé o, mo ní ẹ kú tọ́jú mi, n ó mọ̀ yàn ni. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ gbé ọ̀gá. Ṣáà mọ́ kẹ́mi, n ó mọ̀ ṣàfẹ́rí rẹ lójoojúmọ́. Kábíyèsí, ẹ ṣé, ayérayé, ẹ ṣé. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, má sì ṣe bẹ̀rù, ògbénu Wúndí Aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọ̀hún. Gbanigbani tí à ń sáyà, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìtọ́jú tèmi. Ìbá má ṣe pé mo ní ọ lólúwa, ìbá má ṣe pé mo ní ọ lálàfẹ̀yìntì, ṣé bí ogun ayé ìbá ti borí tèmi mọ́lẹ̀. Ọ̀tá gan ìbá ti yín mú sí mi lọ́nkán wá pé kí ẹni, ṣé òun nìkan ni? Kí ló gbé tó ń gbin? Ṣùgbọ́n ó dúró bí akọni ẹlẹ́rù, ó jogun ayé ó borí mi. Mo gbé ọ̀gá, mo ṣe ọlọ́ba, mo sọ wípé ìwọ ṣáà mọ tọ́jú mi lọ, lójoojúmọ́ lèmi ò mọ yìn ọ́, lójoojúmọ́ lèmi ò mọ gbé ọ̀gá ni ó mọ ṣe ọlọ́ba. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní ṣàlàáfíà ni mo bá yín gẹ́gẹ́ bí èmi pàápàá bí mo ti wà lórí ètò lóore ní. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi ò gbé ohùn ọpẹ́ sókè, wọ́n sì máa yin Ọlọ́run. Èmi pé èmi lọmọ bàbá àgbàlagbà, bàbá tó bá lórí ohun gbogbo. Arúgbó ọjọ́ náà ni bàbá tèmi, àdàgbà má pààrọ̀ ìyá, àdàgbà mọ́ tẹ̀ pa. Ẹ bàbá mi náà ló ń jẹ́ bẹ̀, bàbá Ọlá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ wá máa yin bàbá yìí, ká jọ máa gbé e ga gbogbo èní pátápátá, gbogbo ibi tí ẹ bá ti bára yín, ẹ máa yin Elédùmarè tí mò ń pè rí yìí. Ẹ rí i pé àà dídùn lọ́sàn yín náà àtúnṣe lọ́jọ́ tèní. Kí n má fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayálúwa Ṣọlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Tèmi á tún dùn, á tún ní gbọ́ngbọ́n. Ẹ ò gbogbo yín tẹ wà lónílé, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jókòó, kẹ́ fẹ̀yìntì, kájọ tún jẹ́ gbádùn ètò ìjíròrò òwúrọ̀ tèní. Ṣé rí àlejò tá a máa bá sọ̀rọ̀? Àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà nítorí pé àwọn ojú tẹ̀yìn pàápàá tẹ̀ fẹ́ rí, àwọn gbajúgbajà tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, ọ̀kan gbòógì lára wọn náà lájọ máa sọ̀rọ̀ léni. Ṣùgbọ́n kó tó wá di pé màá lọ sí abala yẹn, ọ̀rọ̀mọ̀rọ̀ kékeré tí màá fi ṣí wa létí lóore ní, òun náà ni màá pe àkórí ẹ̀ ní bánú sọ má béèyàn sọ. Bẹ́ẹ̀ ni, bánú sọ. Apá ibi tí mo fẹ́ dúró sí níbi bánú sọ lóore ní, òun ni pé ohun rere tó o fẹ́ ṣe yẹn kò ń ṣe gbogbo èèyàn nínú ẹ̀ dùn sí. Ara rere tó o fẹ́ dá yẹn kò ń ṣe gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ rẹ́rìn-ín ná fẹ́ kó wá jẹ́ àṣeyọrí fún ẹ. Kí ló wá dé tó wá gbé àrà rere tó o fẹ́ dá tí wọ́n pàápàá ò tí ì mọ bó o ṣe fẹ́ yanjú ẹ o, tó wá tẹ̀ sí gbàgede Tó ń pé, "Hey, ìbò sí o, ẹ wá bá mi wò, ẹ bá mi yẹ̀ wò, báyìí ni mo ṣe fẹ́ ṣe, báyìí ni mo ṣe fẹ́ ṣe." Bánú sọ, jẹ́ kí àrà rere tó o fẹ́ dá yẹn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní farahàn fúnra rẹ̀. Jẹ́ kí wọ́n fojú rí. Má jẹ́ kó jẹ́ pé ẹnu tí ẹnu wọn ti máa gbọ́. Nítorí kí wọ́n bá má wá sọ àrà rere yìí di ohun ìríra. Bánú sọ ohun tó dáa ni. Tó o bá ní ohun tó dáa tó fẹ́ ṣe, gbé e tọ Elédùmarè lọ. Bá Elédùmarè sọ. Fi Elédùmarè ṣe kòríkòsùn rẹ. Nítorí ọ̀rẹ́ tó o pè ní kòríkòsùn ẹ yìí, best friend àwọn ọ̀tá ẹni. Ah! Wọ́n pé kí ni kí n wá ṣe? Ṣé màá torí tí ẹ̀mí ní bá àwọn tèmi sọ̀rọ̀ mọ́? Nígbà tó o sì ti mọ̀ pé best friend àwọn ọ̀tá ẹni, tí wọ́n wá tẹ́ àrà rere síwájú wọn, so tí wá yé ọba òun. Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí a bá ní lọ́wọ́ tó dàbí tó dáa tó dáa, ẹ jẹ́ á kọ́kọ́ máa bá nu wa sọ́nà, ká bá Elédùmarè sọ. Gbogbo ọ̀nà tí Elédùmarè bá ní ká gbà, ká gbà á. Mi ò sọ wípé ká má bá àwọn ènìyàn sọ nǹkan tó dáa tó dáa tí a fẹ́ ṣe. Ṣùgbọ́n ìwọ náà ti kọ́kọ́ gbé àwọn ìgbésẹ̀ yẹn dé àwọn gbèdéke tó lápẹ̀rẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní sọ àrà rere tó ní síta. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Àlejò wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti ń dúró. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn nígbà tí n bá máa fi padà dé, èmi àti àlejò wa lájọdé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ṣe rí àlejò tèmi tí mo rè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó, gbajúgbajà ni wọ́n. Ẹ̀hẹ́n. Ọ̀kan gbòógì lára àwọn mi ní bẹ́ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ fún yín fúnra ra wọn. Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí àjọ padà dé ni. Bọ́dà mi, ẹ káàbọ̀ padà sórí ètò.
Ẹ kú lé o, Dáadáa la dé o, ṣé dáadáa la bẹ́yìn náà?
Ṣé dáadáa lẹ dé? Dáadáa ni, dáadáa ni. A ti ẹ̀ ti rí pé dáadáa ni. Bó ti ẹ̀ jẹ́ wípé ẹ̀rín músẹ́ náà lẹ fi kí wa kú lé lórí ètò. Òun náà lẹ sì fi kí àwọn ará ilé náà kú lé lórí ètò lóòrọ̀ ẹni. Ẹ̀yin ará ilé, ẹ ti rojú àlejò tèmi. Ẹ jẹ́ á ṣe báyìí. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní tí a bá ti dé ibi iṣẹ́ báyìí, ṣíṣe náà là máa ń ṣe. Bọ́dà mi, ẹ bá ń dárúkọ yín fún àwọn ará ilé, àwọn ará ilé ti rí ojú yín.
Orúkọ tèmi ni Ọlámídé Ọlọ́runyọmí, tí gbogbo ayé mọ̀ sí Ọlá Levite.
Ọlá Levite. Ọlámídé Ọlọ́runyọmí. Ọlá Levite. Àwọn ni àlejò tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Ẹ sì mọ gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu wọn. Gbogbo yín tí ẹ ti rí ojú ẹ tẹ́ ti sọ pé, "Ẹ̀hẹ́n, bọ́dà yẹn ni. Mo rí wọn àti Mike Abdul ní last week. Mo rí wọn, òun ní, bọ́dà yẹn ni." Ẹ̀hẹ́n. Ṣé wọ́n rí gbogbo ìbéèrè tí ẹ fẹ́ bi wọ́n pátápátá? Èmi á máa bá yín bi wọ́n, wọ́n á máa dá yín lóhùn. Ẹ tún jẹ́ á ṣe báyìí, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ kú lé.
Bọ́dà mi Ọlá Levite. Ọlámídé, Ọlọ́run, Olúwayọ̀mí àbí?
Ọlọ́runyọmí.
Ọlọ́runyọmí ni orúkọ yín, Ọlá Levite. Bí Ọlá Levite ṣe dé, a sì máa mọ̀. Ṣùgbọ́n irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá àti èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀.
Mo jẹ́ abánikọ́lé.
Abánikọ́lé.
Yeah, tí àwọn èèyàn mọ̀ sí Building engineer.
Building contractor àbí? Building engineer.
Yeah, building contractor.
Mo try díẹ̀.
So, a máa ń kọ́lé, a dẹ̀ ń talẹ̀, tá bá kọ́ tán náà, à ń bá wọn tà. Tá bá rí ẹni tó fẹ́ rà náà, à ń bá wọn rà. So, ẹ̀kọ́ tí mo kọ́ láti ilé ìwé nìyẹn.
Ẹ̀kọ́ tẹ kọ́ nìyẹn.
Láti ilé ìwé.
Ilé ìwé wo lẹ lọ? Ilé ìwé.
Lagos State Polytechnic ni mo ti ṣetán nígbà yẹn. So, ministerially ni music wọlé. Torí mo jẹ́ ọ̀gá akọrin láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, Gbogbo ẹ̀ la máa túṣu dé bẹ́ẹ̀.
So, mo jẹ́ ọ̀gá akọrin.
So láti ibẹ̀ yẹn náà ni àwọn iṣẹ́ kan náà ti wá wọlé tí a ń ṣe.
Bí Iṣẹ́?
Mo jẹ́ music consultant.
Consultant.
Yeah. Mo ń supply musical mo ń install.
equipment, e.g.
So
Ẹ̀yin nìkan tán ẹ̀ ń supply musical instrument, ẹ̀ tún install.
Yeah, mo ń install. Mo dẹ̀ ń mo ń produce concert. Tá bá rí ẹni tó jẹ́ pé bó fẹ́ ṣe concert, tó fẹ́ kí àwa bá wọn handle.
Kò wá mọ bó ṣe máa ọ̀nà tó máa gbé gbà.
Yes, so à ń ṣe.
Ẹ̀ tún ń ṣe yẹn náà.
So we organize your concert, your program for you.
For you. Ṣé concert nìkan àbí gbogbo event?
Any event tẹ́ bá fẹ́ ṣe.
Bí èèyàn fẹ́ ṣe ìyàwó o, Ẹ máa bá wọn handle ẹ̀.
Ẹ fẹ́ ṣe ìyàwó, tẹ́ bá fẹ́ ká bá yín handle. For you.
Ẹ̀hẹ́n. Ẹ sì iṣẹ́ kan sì tún wà tẹ́ ẹ̀ tí ì sọ o.
Tẹ́ bá fẹ́ ká shoot, tẹ́ bá fẹ́ ká Tẹ́ bá fẹ́ ká shoot
Tá a wá torí ẹ̀ pè yín o.
Tẹ́ bá fẹ́ ká shoot video yìí fún yín, we do it too. So, but eléyìí tí àwọn èèyàn mọ̀ mí sí jù ni iṣẹ́ orin.
Ah,
Iṣẹ́ orin tó dẹ̀ jẹ́ pé èmi náà ní program tí mo máa ń ṣe every year, twice a year.
Ẹ̀ẹ̀mejì lọ́dún.
Ẹ̀ẹ̀mejì lọ́dún, ìkan indoor, ìkejì jẹ́ outdoor.
Outdoor.
And open air praise carnival tí gbogbo ayé mọ̀ sí Altar of Praise.
Ó ti dá. Altar of Praise. Ẹ̀yin ni abánikọ́lé, ẹ̀yin ni Ọlá Levite, instrument buyer and installator, àbí báwo la ṣe sọ, Ọlá Levite Media, ẹ̀yin ni gospel artist àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Four man la gbà lálejò lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ ti tèní. Ẹ já ṣe báyìí, ibi tí ẹ̀yin ti parí tiyín yẹn, ibẹ̀ lèmi á ti bẹ̀rẹ̀ tèmi. Gbogbo àgbáláyé náà mọ̀ yín sí gbajúgbajà olórin, nítorí a máa ń rí yín káàkiri káàkiri, Ọlá Levite lọ́tùn, Ọlá Levite lósì. Tí ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
Ah, tá bá ní ká máa kà báyìí, it's up to 25 years.
Ẹ̀hẹ́n. Ọdún 25.
Yes, a ti bẹ̀rẹ̀ nínú church bẹ́ẹ̀.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí.
So láti tó 25 years.
25 years. Ọmọ 25 years, ó mọ̀ tí ó ti wọlé ọkọ. Èmi gan ti bí gbogbo ọmọ tán.
Àbí o.
Kí lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí professionally? Kí lẹ ṣe bára yín di?
Bí mo ṣe bára mi nídìí iṣẹ́ orin, mo jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ sí orin, sí music generally. Ah, mo wá láti ìlú Ondo. So ẹ̀gbọ́n ìyá mi tó jẹ́ pé àjọ máa ń wà papọ̀ ńgbà yẹn, ó jẹ́ olórin. Ó máa ń ta guitar, ó máa ń kọ Orlando style. So ibẹ̀ ni mo ti ń fall in love pẹ̀lú Iṣẹ́ orin.
iṣẹ́ orin.
Máa rí wọ́n máa lè gbé guitar kọ́ńkọ́ jókòó sẹ́yìn kùlé wa, kó máa play, kó máa kọrin. Màá máa wò wọ́n, I love what this man is doing.
Lọ́jọ́ kan lọ́jọ́ kan.
Èmi náà, yeah. Then I have a brother, another brother, immediate elder brother mi. Òun náà ó máa ń tẹ̀lé máa yẹn jáde. So náà máa ń kọrin bí Orlando.
Kí lorúkọ wọn? Kí lorúkọ bọ̀dá yín tẹ̀ sọ?
Ìwàsànmí, ó ti late báyìí.
Ee, k'Ọlọ́run bá wa dẹlẹ̀ fún wọn.
Ìwàsànmí, so ti late. So I'm like, I love this thing. So from there, mo join choir. Ìgbà tí mo join choir náà, mi ò show bí pé mo lè kọrin àbí mo mọ orin kọ.
Àbí ẹ ti tẹ̀lé bọ́dà yín olórin kan rí? Ẹ ṣe bẹ́ẹ̀.
Mi ò ṣe bẹ́ẹ̀, so màá kàn ṣáà jókòó codedly. But wọ́n ní nǹkan tó bá wà nínú, people will surely discover pé nǹkan báyìí wà
Ó wà nínú ẹni yìí o.
So
Talent tó pọ̀ báyìí wà nínú ẹni yìí o.
ẹni yìí lè kọrin náà. Wọ́n rí mi kí kọrin, wọ́n ní ẹni yìí lè kọrin náà. Wọ́n ṣáà ní kí kọrin, màá kọrin. Ìgbà tó dẹ̀ yá, so èmi ni wọ́n fi mí ṣe igbákejì ọ̀gá akọrin.
Láti inú ìjókòó tẹ máa rọra jókòó. Nkíní yìí ṣáà bú jáde, ó ṣáà bú jáde.
Okay, wọ́n kọ́kọ́ fi mí ṣe band leader. Wọ́n ní kí n wá in charge àwọn instrument. So ìgbà tó yá, wọ́n confirm as the assistant choir master. Mo gbà. Ìgbà tó yá, kò pẹ́ díẹ̀, choir master yẹn ní, "Ìwọ ló máa take over." Mo ní, "Kí ló dé?" Ah,
Ibo lẹ̀yin ń lọ?
Ó náà fẹ́ tẹ̀síwájú. Ẹ̀rù kọ́kọ́ bà mí pé, ah, èmi ọmọ kékeré láàárín àwọn àgbàlagbà yìí, àwọn bàbá, àwọn ìyá. Ó ní kí n má bẹ̀rù, ó ní iṣẹ́ Olúwa ni. I took it up from there. And since then, God has been faithful.
Wow.
Èmi gan ti fẹ́ fi iṣẹ́ ọ̀gá akọrin lẹ̀, but wọ́n ò gbà.
Wow, títí dọ̀la. Nínú ìjọ wo?
Ah, ìjọ CAC.
Wow. Ìgbà wo lẹ̀yin wá mú ti yín lọ́kùnkúndùn tẹ́ ẹ mú professionally?
Tí mo mú tèmi lọ́kùnkúndùn báyìí. Altar of Praise will be seventh this year. That is the program tí mo ń ṣe.
Tẹ́ máa ń ṣe.
But tí mo ti ń kọrin, ah, tá bá ní ká máa ká máa wò lọ sẹ́yìn, àti tó bí 15 years.
Tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́. Ìyẹn ti wá dàbí ọdún 15 tẹ́ ẹ ti mú iṣẹ́ orin kíkọ gẹ́gẹ́ bí iṣẹ́. Nítorí mo mọ̀ pé iṣẹ́ orin kíkọ yìí, òun ló bí Ọlá Levite Media, òun ló bí Ọlá Levite gbogbo ẹ̀.
Yes.
Ẹ̀hẹ́n, iṣẹ́ orin kíkọ ló bí gbogbo ẹ̀.
Bí gbogbo ẹ̀.
Nígbà tẹ́yin máa mú ti yín lọ́kùnkúndùn, àwọn àpẹẹrẹ wo lẹ rí? Ká sáré sọ̀rọ̀ nípa yẹn ká tó lọ sókè lọ́hùn. Àwọn àpẹẹrẹ wo lẹ rí tó jẹ́ kí ẹ mọ̀ pé iṣẹ́ orin tí mò ń kọ yìí, ó ti kúrò ní ti à ń ṣe ọ̀gá akọrin o?
Àwọn àpẹẹrẹ tí mo rí nígbà yẹn, ìgbà míì mo lè sùn, kí n kàn wà ní ojú ìran, kí n wà ní iwájú àwọn èrò tó pọ̀, kí n máa lead praise worship. Kí náà dẹ̀ máa wá often. Then mo wá rí pé tí mo bá gbé mic, the way báwọn yẹn sọ pé, "Ah, ṣé olórin ni ẹ́, ṣé olórin?" Mi ò ń ṣe olórin, I'm just a choir member.
Choir master.
In fact, everywhere gan tó bá rò pé, "Are you a choir kíní kan?" Wọ́n ní, "No.
Mo ní no.
I'm just a brother in the church."
Ọjọ́ sọ ara nínú Olúwa ni mí o.
Àwọn àpẹẹrẹ ni mo rà pé let me just take it off from there. And another thing tí mo rí ni pé mo máa ń plan concert fún Choir mi.
àwọn èèyàn.
Then mo wá rí pé concert yẹn is one of the biggest concerts. Tó jẹ́ pé people look onto pé To yeah, pé so let me start
forward to. Ti tọ̀dọ̀ ti yín From there.
from there. Ìyẹn ò dẹ̀ ní pé, ìyẹn ò mean pé mo fi church so I still manage the church choir and all the program in the church.
Ti church sílẹ̀. Àti ẹ̀ ṣì ń bọ̀ lórí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe méjèèjì tí tẹ̀sí tún sì lè máa ṣe ọ̀gá akọrin títí dèní. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ṣe ti lè gbàṣẹ́ ìránṣẹ́ tí wọ́n bá ẹ máa rí tó máa ní, ṣọ́ọ̀ṣì gan wọn ò ní lọ mọ́ dèpòdépò pé wọ́n á tún máa ṣe choir master. Ṣùgbọ́n ẹ ti ṣe tó àwo orin mélòó? Album?
Mo ti ṣe album mi sá ti tó bí mẹ́ta.
Album mẹ́ta. Ọdún wo lẹ gbé alákọ̀ọ́kọ́ jáde?
That's about 2 years ago.
Bí ọdún 3 sẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, ọdún tó kọjá.
Ọdún tó kọjá. Ẹlẹ́ẹ̀kẹta?
Ọdún yìí.
Ọdún yìí. A máa sọ̀rọ̀ nípa àwọn album yẹn. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn náà. Láti ìgbà tẹ́ ti dé ni mo ti ń lọ yín fún. Ṣé ẹ ní orin kan lára orin tí yín ta lè rí wò nínú fọ́nrán tó wà lórí YouTube?
Yeah, Heal Our Land.
Èwo lẹ fẹ́ fún wa? Heal Our Land.
Mo ṣe orin fún, ṣé kí n sọ pé Nigeria àbí the whole world?
The whole world, the whole world. Heal Our Land.
Heal Our Land.
Láti kí ni YouTube name yín?
Ọlá Levite.
Ọlá Levite. Ẹ jẹ́ ká lọ fi Heal Our Land láti ọwọ́ Ọlá Levite ká fi ẹsẹ̀ rajó ńlé. Tí a bá fi padà dé, a máa wá tẹ̀síwájú. Ẹ sì máa sọ pé àti ẹ̀ sọ pé Ọlá Levite olórin ni wọ́n, gbajúgbajà àti ìgbóhùn wọn láti ìgbà tó ti dé. Ẹ jẹ́ ká padà dé. Wọ́n máa kọrin náà fún wa lórí ètò. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, a padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, èmi àti Ọlá Levite la jọ wà lórí ètò lóore ní. Wọ́n wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí. Ẹ kú kalẹ̀, brother mi. Ẹ rọra sá.
Yes, ma.
Ẹ̀hẹ́n.
Iṣẹ́ Olúwa.
Ó ga, ó ga, iṣẹ́ Olúwa ni o, iṣẹ́ Olúwa ni, iṣẹ́ ìránṣẹ́ gidi ni. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára, tá a lọ wo Heal Our Land láti ọwọ́ tiyín. Ẹ jẹ́ ń ṣe báyìí, àwọn ará ilé tí ń sọ látàárọ̀ pé gbajúgbajà olórin. Ẹ tí ẹ bá ń fi ohùn yín gan náà kọ́kọ́ kí wọn ní ìṣẹ́jú 2 ká tó tún tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ.
If not for you, where I for dey o? I for no dey this life again o.
Bẹ́ẹ̀ ni o, bàbá o.
If not for you, Where I for dey o, I for no dey this life again o.
This life again yo.
Without you, God, I for no make am today. Oore ọ̀fẹ́ rẹ ló gbé mi ró.
Ló gbé mi ró.
Without you, I for no make am today. Oore ọ̀fẹ́ rẹ ló gbé mi ró.
Ọ̀tá ìbá ti gbé mi jẹ. Ẹ́, oore ọ̀fẹ́ rẹ
ló gbé mi ró.
Ìwọ ló yọ mí nínú ìkẹ́kùn pẹ́yẹpẹ́yẹ. Oore ọ̀fẹ́ rẹ
ló gbé wa ró.
If not for you, where I for dey?
If not for you, where I for dey o?
Hey, oh,
I for no dey
this life again ni o. Ah, mo like afrobeat, afro yẹn. Ah, rọra ń já sí. Bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ Ọlọ́run náà kò ní dáwọ́ dúró nínú ayé tiwa nínú ayé.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ̀rí tèmi tí ń ṣe remix lọ, kí ló ń ṣẹlẹ̀? Ah, kì í pẹ́, kì í pẹ́ ọlá.
Mo rí pé sáré gbé
Ẹ bá ti gbé wá báyìí ká gbé ní. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ẹ à ń sọ̀rọ̀ lọ. Ìpè àwo orin yín alákọ̀ọ́kọ́, kí ni àkórí tẹ pé?
Heal Our Land.
Heal Our Land. Ó ní bí track mélòó nínú?
And track bíi mẹ́ta ló wà ńbẹ̀.
Track bíi mẹ́ta. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Glorified.
Glorified. Ìyẹn ní bí track náà mélòó?
Class, track like five, five ló wà.
Bí márùn-ún ló wà nínú yẹn. Ẹlẹ́ẹ̀kẹta?
Olóore Mi.
Olóore Mi. Ìyẹn náà ní bí track mélòó?
Bíi márùn-ún náà ló wà ńbẹ̀.
Bí márùn-ún. Ẹ já sọ àwọn àkòrí tó wà nínú Olóore Mi. Torí ìyẹn jẹ́.
Yeah, Olóore Mi ni number one track. Ó Fẹ́ Mi.
Ó Fẹ́ Mi.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ó Gbà Mí.
Ó Gbà Mí.
Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ ó pé bó ṣe ń lọ yẹn.
Bẹ́ẹ̀ ni, Olóore Mi, Ó Fẹ́ Mi, Ó Gbà Mí. Ẹlẹ́ẹ̀kẹ́.
If Not for You.
If Not for You.
Where I for dey tí mo kọ
Tẹ́ ẹ kọ yẹn. Ah, orin sì, ó sì ṣe, ó ṣẹlẹ̀ ń kẹjọ gbà pé ó ṣẹlẹ̀ ń kẹjọ yóò o o. Ok, ẹ jẹ́ ń ṣe báyìí. Kó tó di pé ẹ máa kúrò lórí ètò lẹ́ni, ẹ sì máa kọ Ó Gbà Mí fún wa. Ẹ máa kọ lára Ó Gbà Mí.
Ó Gbà Mí.
Ó Fẹ́ Mi, Ó Gbà Mí, Ó Gbà Mí, olóore tèmi. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Nídìí iṣẹ́ orin ẹ̀mí láti bí ọdún bí 16 tẹ́ ti mú professionally, tẹ́ ti mú gẹ́gẹ́ bí iṣẹ́. Kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá bí àdojúkọ?
Ah, àdojúkọ yẹn ó pọ̀ díẹ̀. Ah, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ tí mo bá bára mi ní àwùjọ àwa tá jọ ń ṣe iṣẹ́ As in gospel singer.
Iṣẹ́ orin.
Mo máa ń sọ pé kí èèyàn fúnra rẹ̀ kó mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe. As in the motive behind what you're doing.
What you're doing.
As a singer. Okay, you see yourself as a minister. Me, I see myself as a minister.
Bẹ́ẹ̀ ni.
I don't see myself as just a musician or singer.
Or a performer.
I don't see myself I'm a minister.
Perform minister.
So mo máa ń sọ pé tó bá jẹ́ pé minister ni ẹ́, tó bá rí àwọn ìdojúkọ kan, since o mọ nǹkan tó gbà, o dẹ̀ mọ bó ṣe gbà á. So ẹni tó dẹ̀ fún ẹ, tó mọ̀ pé lóòótọ́ is confirmed pé this is from God. Tó bá ní àwọn ìdojúkọ kan, kò ní jẹ́ kí ọkàn ẹ kó down, as in kó wà discouraged to the extent pé wàá sọ pé o fẹ́ back out pé, "Ah, mi ò ṣe kíní yìí mọ́." Ìkan tí mo rí ní ayé òde ìdí òsì ìsìn ni pé most of our tapera ní gospel,
Olórin ẹ̀mí.
Gospel singer àbí minister, owó yẹn gan ni
Ó ní.
ni a wà after.
O, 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 e o.
Eh? Kí lẹ pè é?
Lẹ́yìn, mo ní e o, mo ṣèdè ní.
So owó yẹn ni
Lẹ́yìn owó kò, owó ló tún kù.
After that call and who called us. Like àwọn ìdojúkọ tí mo rí. Nígbà tí mo bẹ̀rẹ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí Altar of Praise. Mo rí pé program yẹn is a large Program tó jẹ́ pé èèyàn kan lè dá ṣe.
program.
Téèyàn kan bá ní kó máa dá ṣe, á fẹ́ sùn.
Á fẹ́ sú.
So I begin to write letters to people. Even the Christian brother, the Christian leaders. Pé okay, see my vision o.
Pé it's all about sowing, it's an open air praise evangelism. To my surprise, wọ́n á rí pé, ah, àwọn tó pera wọn ní pastor tó wọ́n dẹ̀ sọ pé evangelism They preach evangelism.
làwọn ń ṣe o.
Wọ́n á rí pé by the time téèyàn bá fún wọn ní lẹ́tà yẹn gan, the way wọ́n yẹn máa sọ̀rọ̀ pé I will be discouraged, but later I will now summon and àwọn kọ́ ló ní vision.
Àwọn kan náà pè yín.
Àwọn kọ́ ló ní vision.
Bàbá ló pè yín tó rán yín níṣẹ́.
Àwọn kọ́ ló pè mí. So nígbà tí wọ́n bá fẹ́ ṣe program tó ń lọ sí bíi like ₦15 million, ìgbà tó bá fún àwọn tí mo mọ̀ pé àwọn gan lè dá gbé program yẹn, tó wọ́n fún yàn bíi 10,000,
Ah, kábíyèsí rẹ Olúwa.
twenty thousand naira. So then ìyẹn tó wá kéré, àwọn tí jẹ́ pé àjọ jẹ́ olórin, àwọn máa pè wọ́n pé, "Ah, brother mi, jọ, ẹ máa minister lórí platform yìí o."
Ẹ wá bless soul.
And I share the vision with them also. You be surprised pé torí pé kò sí owó ń bẹ̀ pé, ah, ọlá ìlú lọ́lá fẹ́ fún mi, they will not show up.
Wọn ò ní wá.
Èmi ìgbà lè sọ pé, "Ah, I'm coming." A ti fi hàn lọ́kàn balẹ̀.
Tàbí kí mi sọ fún yín pé oye báyìí ni màá gbà o.
Ìgbà tó máa dọjọ́ program, Ìgbà tó máa dọjọ́ program báyìí, you be surprised, àwọn máa pè wọ́n pé, "Ah, mo wà nínú hold up o, inú hold up mo wà o," pé, "Ah, time wo lẹ máa close?" Èmi ìdẹ̀ra dẹ̀ sọ̀rọ̀ straight pé, "Okay, iye báyìí ni màá gbà." Okay, wow, iye báyìí Mi ò ń gba offering nínú program, and it's not a money making program.
A lè rí o.
I share the vision with everybody, but few people are still part of that vision, like you and some other people, like yeah, yes, again, so àwọn kan ṣì buy into the vision.
Like you,
So, but oríṣiríṣi ìdojúkọ ló wà. Okay, ṣé kàn pè ẹ́ sí praise concert, tó yẹ the way bí ẹlòmíì ṣe máa attend sí ẹ, all because o big tó àwọn kan. But nǹkan tí mo rí ni pé we are all equal níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, níwájú Ọlọ́run.
Àparò kan ju àparò kan lọ.
Kò ga jù kan lọ, kò ga jù kan lọ.
But the way people, some people will just treat you.
In fact, ó máa shock yín gan wípé àwọn àwa tá ń pè ní kéékèèké, a sì tún já mọ́ nǹkan lójú Ọlọ́run ju àwọn kan tó ń sọ pé àwọn ti di ńlá lọ.
Ju àwọn ńlá yẹn lọ.
K'Ọlọ́run ṣàánú wa.
So oríṣiríṣi ìdojúkọ ló wà. So ẹni tí wọ́n pè yẹn, tó bá mọ ibi tí wọ́n pè wọ́n sí, tó dẹ̀ yẹ lóòótọ́ ló confirm calling yẹn, gbogbo àwọn ìdojúkọ tó máa ń rìn yẹn kò ní ní meaning sí.
Kò ní ní meaning.
A máa rí as part of my story. Pé when time comes when I want to share my story, so màá lè fù.
Màá lè ní ìtàn. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹni tí ò bá ní ìtàn kò lè lẹ́rìí tó pọ̀, tó pọ̀ rẹpẹtẹ.
So that is the way me I see it. So that's why I see it.
Ẹ jẹ́ kí èmi tiẹ̀ wá bèèrè lè nínú ọ̀rọ̀ tẹ rọra mẹ́nu bà yìí. Èyí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tí mo bá gbé jókòó níbi tí ẹ jókòó sí, ẹ bá ní à kí ni àwọn nǹkan tẹ́ tó dojú kọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń sọ bẹ́ẹ̀ wípé ẹbí kan máa fojú commonize, bóyá torí èèyàn ò tí ì dé àwọn àdúgbò kan, kíní kan kìnì kan.
Level kan, yeah.
Kí lẹ̀yin wá rò pé a lè ṣe gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tàbí body of olórin ẹ̀mí tí wọ́n lè ṣe láti fi lè máa dojú ìjà kọrú nǹkan bẹ́ẹ̀?
Nǹkan tí èmi rí tí a lè ṣe ni pé látòkè láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ah, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, pé tó bá jẹ́ pé lóòótọ́ iṣẹ́ Olúwa là ń ṣe. Yeah, iṣẹ́ Olúwa tí mo mean kò mean pé bóyá ká má gbowó.
Bẹ́ẹ̀ni.
Profession wa ni.
Bẹ́ẹ̀ni.
So tó bá fún wa lọ, like when you are going out now, ẹ máa jáde with your team.
Bẹ́ẹ̀ni.
And most of àwọn tẹ́ ń kó jáde, nǹkan tó fi ń jẹun ni.
Bẹ́ẹ̀ni, òun náà fi ń jẹun.
Wọ́n níyàwó, lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ṣe é gbọ́. But kò ń ṣe pé kí mi ò ní ká má gbowó. Ẹ get, mi ò ní ká má gbowó, but láti òkè, ó yẹ kí gbogbo wa ríra wa as ìkan náà.
Ìkan náà.
Àdí pé okay, tí ará ìta bá pè ẹ́, tí ó yẹ pé kò ń ṣiṣẹ́ yẹn, bó ṣe máa treat ẹ, ó yẹ kó yàtọ̀ sí pé okay, àwa tá jọ wà ní the same circle. Colleague, we are colleagues.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Whether you big or small, colleague ni wá.
Whether big or small.
So tí irú àwa bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí a lè relate, ká lè ní access síra wa pé okay, wow, bye, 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 bye. And like àwọn pastor, bóyá pastor ni o, àbí àwọn organizer concert tó jẹ́ pé wọ́n máa pè yàn, tó jẹ́ pé the way they will now treat àwọn kan pé up because wọ́n kéré sí àwọn kan.
Àwọn kan.
Tó jẹ́ pé nǹkan tó ń ṣe náà tó jẹ́ pé is from God. Kò yẹ kí wọ́n Kí irú ẹ̀ wáyé, kò yẹ kí wọ́n fojú tẹ́ńbẹ́lú ẹni because Gẹ́gẹ́ bí ẹ sọ lẹ́ẹ̀kan, ẹni tí ẹ rate as big yẹn, Ọlọ́run gan lè má gba iṣẹ́ sí.
Kí irú ẹ̀ wà. Irú discrimination. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ ẹni tó kéré jù
Ó lè jẹ́ orúkọ ẹ̀ lásán náà lẹ fẹ́ wá fi ṣe kinní.
Just to
Ó lè jẹ́ ẹni tó kéré yẹn lọ́lọ́run tí ń dúró dè láti wá mú arọ lára dá, láti ṣe ìwòsàn, láti ṣètúsílẹ̀, láti ṣe oríṣiríṣi nínú ìjọsìn yín bẹ̀.
So advice mi sí àwọn tó ti ga yẹn ni pé kí wọ́n rẹ ara wọn sílẹ̀. Àwọn tó bá rí pé bóyá kò tíì tó wọn, kí wọ́n encourage wọn pé káwọn náà lè ga.
Àwọn náà lè dé.
But nǹkan tí mo kàn rí ni pé most àwọn tó ti ga míì, wọn ò fẹ́ kẹ́lòmíì ga. Àmọ́ àwọn kan ní industry tó jẹ́ pé no, they are fathers. Wọ́n encourage with the level tó ti dé.
Tán ti dé.
So advice mi ni fún tó ti ga yẹn pé encourage.
Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n fi ọwọ́ méjèèjì gbárùkù. Àwọn kan dẹ̀ wà, ajá elékuru ni wọ́n.
So bó ṣe rí nìyẹn. So kàn encourage àwọn tí ó ti tó
Àfi bí ẹni pé àwọn gan ò tí ì gba ipò yẹn kọjá rí.
Kọjá rí.
Kọ́lọ́run kó máa ṣọ́ wa.
Àmín.
Ẹ jẹ́ n sáré bèèrè eléyìí. Kí ni àdojúkọ tí ẹ ti bá pàdé nídìí iṣẹ́ à ń bá yàn kọ́lé ní ìṣẹ́jú kan sí méjì torí àsìkò wa?
Ìyẹn náà tá bá ní ká máa sọ, ilẹ̀ máa kún o. Kí n kàn sọ bí ẹyọ kan àbí méjì.
Ilẹ̀ aṣú.
Àwọn lára àwọn ìdojúkọ tí mo ti rí ni pé ìgbà míì tí ó lè jẹ́ àwa la máa ṣe design. Ó dẹ̀ lè jẹ́ ẹni tí lè ṣe design fúnra pé nǹkan tí òun fẹ́ ṣe lélẹ̀ yìí.
Lélẹ̀.
Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé kíkọ́, bí mo ṣe lè put ẹ̀, we are professional, but ẹni tó gbé iṣẹ́ wá, àwọn nǹkan kan lè máa yé. I get, like mo ṣiṣẹ́ kan fún ìyá kan. Okay, èmi kọ́ mo ṣiṣẹ́ yẹn, wọ́n ti ṣe débi kan tẹ́lẹ̀. So ìgbà tí wọ́n ṣàgbé mi lọ sọ pé, iṣẹ́ yẹn, wọ́n ní iṣẹ́ yẹn wọ́n ti bàjẹ́.
Wọ́n ti dàbàrú ẹ̀.
Nǹkan tó ń sọ fún mi nìyẹn pé, kí n kọ́ mi. Wọ́n ní ẹni tó ń bá yín ṣe tẹ́lẹ̀ nǹkan ẹ jẹ́ kó continue. Wọ́n ní, pé no, ṣe bí ọmọ, bí ọmọ ló jẹ́ pé kí èmi take over.
Ó ti bàjẹ́. Àwọn ò rí yín bẹ́ẹ̀ lọ́mọ tẹ́lẹ̀.
Ìgbà tí èmi dẹ̀ wá tí mo gba iṣẹ́ yẹn, so mo rí pé, drainage wọn kò sí ibi tó máa gbà.
Kai kai.
So ìgbà tí mo wá interview bàbá tó ń ṣe, mo ní báwo lẹ fẹ́ drain gbogbo nínú compound.
Ṣe lè báyìí sìn.
Àwọn náà máa gbẹ́, wọ́n máa gbẹ́ soakaway, mo ní soakaway ní era tí a wà yìí. So tí soakaway yẹn bá collapse, ó lè collapse anytime, omi ń rọ́ lọ síbẹ̀. Mo ní gbogbo omi inú compound ẹ máa divide sínú ihò. Mo ní no, kò wà advisable now. Mo ní kí ló tẹ ṣe gba lintel ẹ̀. So mo ṣà sọ fún ẹni ẹ pé we have to cut out the lintel wa. Wọn ò fẹ́ kọ́kọ́ gbà. Later wọ́n á ní, okay, tá pé bó ṣe fẹ́ ni ẹ pé ṣe.
Àbí bó ṣe máa dà nìyẹn, kì í ṣe bá ṣe fẹ́ ẹ.
Mo ní bóyá máa dà ní pé tí anybody bá wá sọ wọ́n lè wọ́n, wọ́n dẹ̀ gbà, mo dẹ̀ cut ẹ̀. Material tí mo cut níbẹ̀ náà ni mo tún manage o, pé kí n máa jẹ wọ́n lówó. Ìgbà tó máa ṣẹlẹ̀ wọ́n ní mo waste owó.
Ah.
Mo ní waste owó báwo? Ká ṣiṣẹ́ kí iṣẹ́ wà okay. Ẹni mo waste owó.
Lọ́jọ́ kẹ má ní dààmú lọ́jọ́ iwájú.
Mo ní mo waste owó pé tí anybody wá síbẹ̀ wọ́n á béèrè pé ta ló bá yín ṣiṣẹ́ yìí. My name is at stake. Mo ní so I don't do it.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, mi ò waste owó yín o. Ẹ lọ pé other engineer kan wá wo nǹkan tí mo ṣe, bóyá nǹkan tí mo ṣe wrong.
Kan wá wò. Bóyá ó right àbí ó wrong.
But God so good. Mo yẹ pé èèyàn kan náà ni pé kó wá síbẹ̀. Ìgbà tí èèyàn sọ pé, engineer ó try, báwo ló ṣe kíni? Pé pẹ̀lú gbogbo wàhálà mo ní kí ni a fẹ́ ṣe torí orúkọ. Ó ń ṣe torí owó yẹn, but orúkọ yẹn ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
So àìmọye ìdojúkọ bẹ́ẹ̀.
Orúkọ ni, orúkọ rere. Ìdojúkọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ à ń bá ni kọ́lé, à ń bá ni ṣe. Kí lẹ̀yin lè sọ nípa iṣẹ́ náà? Ṣé iṣẹ́ tó wà lucrative dáadáa ni?
Iṣẹ́ tó wà lucrative ni o. Iṣẹ́ tó jẹ́ pé ó lówó lórí tó dẹ̀ tún ní ìyọnu.
Ah ah, ó tún ní ìyọnu.
Ó lówó lórí, ó tún ní ìyọnu.
Kí ló dé?
Ah, ó lówó lórí.
Méjèèjì wá jọ ń rìn.
Ó ti yé yín, so tí èèyàn bá fọpọlọ ṣe,
Ó lè kó èèyàn sí ìyọnu.
ó lè di ọ̀rọ̀ ilé ẹjọ́ àbí kó gbé sí tìmọ́lé.
Wow.
But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí èmi ti ń ṣe, irú ẹ̀ ò ṣẹlẹ̀. A lè ní misunderstanding, a lè ní argument o, but pé bóyá ó ń bá ọ̀rọ̀ ọlọ́pàá dé, kò sí.
Irú ẹ̀. Ó tiẹ̀ di dandan. Tí èèyàn àti èèyàn bá jọ ń ṣiṣẹ́, bí ẹ ṣe sọ pé àwọn òṣìṣẹ́ yín, àwọn client kò ń yé wọn dáadáa, ó máa di dandan kí èèyàn jọ sọ pé tí ìyẹn bá yarí báyìí, ìyẹn náà yarí báyìí, àwa jọ tún pàdé lọ́wọ́ iwájú.
Báyìí Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á máa fún yín ṣe.
Àmín Jésù, àmín Jésù.
Nítorí àsìkò wa ń sáré, ẹ bá mi gba àwọn olórin ẹ̀mí ẹgbẹ́ yín lámọ̀ràn tẹ mú wá fún wọn láti ilé.
Ká máa fi ìyẹn náà dágbére díẹ̀díẹ̀ lórí ètò lóòrọ̀ yìí.
Àmọ̀ràn tí mo lè ṣáwọn tó ti ga báwọn tó ń bọ̀.
Gbogbo wa, gbogbo wọn pátá, àtàwọn tó ti ga, àtàwọn tó ń bọ̀, àtàwọn set yín.
Àmọ̀ràn tí mo lè gbà wọ́n. Ah, set ọmọ kékeré làwa, àwa ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọwọ́ yín làwa wà.
Ẹ̀yin wí.
Ah, àmọ̀ràn tí mo lè gba àwa olórin ẹ̀mí, kí n má sọ pé olórin bẹ́ẹ̀, olórin ẹ̀mí tá ń kọrin Ọlọ́run. Ìmọ̀ràn tí mo lè gbà wá ni pé ká mọ̀ tí à ń ṣe. Ká dẹ̀ mọ̀ tí a gbà.
Ká mọ̀ ohun tá a gbà.
Ah, ká mọ ẹni tí a gba iṣẹ́ ìránṣẹ́. Mo máa ń sọ fún ìyàwó, mo máa ń sọ anywhere pé we are not the owner of the work. Ọlọ́run ló ní iṣẹ́. So tó bá jẹ́ pé Ọlọ́run ló ní iṣẹ́, now let's follow the mind of God in doing anything we are doing in the Christendom. So gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, jẹ́ ká tẹ̀lé ọkàn Ọlọ́run. Ṣé Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀?
Ṣé Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀?
So àmọ̀ràn tí mo lè gbà ni, then eléyìí tí mo tún fẹ́ chip in, kí àwọn olórin ńlá ńlá yẹn kó má rí as anything. Tí church ńlá bá pè ẹ́, tó jẹ́ pé wọ́n lè afford ₦5 million, gbà lọ́wọ́ wọn. Tí church kékeré bá wá pè ẹ́ tó jẹ́ pé 100,000 tó lè cover logistic, tó bá jẹ́ pé lóòótọ́ iṣẹ́ ẹ̀mí là ń ṣe, iṣẹ́ Olúwa là ń ṣe, collect the 100K tó bá free for that day.
Iṣẹ́ ẹ̀mí ló ń ṣe.
Collect the 100K.
Ṣé ẹ̀ ń gbọ́?
Kó dẹ̀ wá.
Ṣé ẹ gbọ́? Ẹ gbà á.
Tó bá pé So bí èmi ṣe rí, that's the way me I see it.
Iṣẹ́ ẹ̀mí là ń ṣe.
So
Ẹ ṣe àdúpẹ́, wọ́n ti gbọ́. Wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Àmín.
Elédùmarè á túbọ̀ jẹ́ ká máa gbọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí báyìí náà ni wọ́n sọ̀rọ̀ wọn dáadáa nígboro. Nítorí wọ́n á sọ pé ₦1 million ni máa gbà, kò sì dín, kò sì ní dín. Ó sì ti gbàgbé pé níwòyí ọdún tó kọjá, ìwọ fúnra rẹ ń bẹ̀bẹ̀ pé ẹ pè mí, máa ti ẹ̀ wá lọ́fẹ̀ẹ́.
Mo ti arrive báyìí.
Ó sì ti yá gbàgbé. Ah, ó ga, onígbàgbé ni wá o, àwọn ọmọ ayé. Kọ́lọ́run kó máa ṣàánú wa. Ẹ ṣeun bọ́dà mi. Tí a bá tún pè yín lọ́jọ́ mi ṣe máa wá. Nítorí ṣe rí pé ọ̀rọ̀ pọ̀ ta fẹ́ bá yín sọ báyìí nísìnyí, ṣùgbọ́n àsìkò tó tá a máa fi sọ, ṣe máa wá tí a bá tún ti pè.
Àmọ́ jẹ́ yín. Èmi ní tí yín gbogbo gbà.
Ó ti dà, a sì tún máa pè yín. Torí èmi tiẹ̀ sì fẹ́, ẹ jẹ́ kí n sáré bèrè lé, ẹ jẹ́ n sáré bèrè lé kí n tó ní kí ẹ sọ ibi tí àwọn èèyàn máa ti bá yín pàdé.
Okay ma.
Pẹpẹ ìyìn tẹ́ ń tẹ́ fún Ọlọ́run lọ́dọọdún yìí.
Pẹpẹ ìyìn. Bẹ́ẹ̀ni.
Kí ni inspiration tó wà behind ẹ̀?
Ah, inspiration tó wà behind there. Ah, mo jókòó nígbà tí kíní yẹn wá. It's over 10 years before kí n tó bẹ̀rẹ̀ ní kíní yẹn ti ń wá. But mo wò pé báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀, báwo mo ṣe fẹ́ bẹ̀rẹ̀. But thank God for this brother. He is a friend and ó jẹ́ bí, ṣé bí àná ni kí n tó pè é. Oníbùdó, ẹ máa mọ̀ dáadáa. Adédàmọ́lá Oníbùdó.
Ah, bọ̀dá Dámilọ́lá, bọ́dà mi dáadáa.
Oníbùdó. So a wà ní ìkómọ lára brother wa kan. Wọ́n sọ pé, "Ah, Oníbùdó, kíní I don't even know báwo mo ṣe fẹ́ ṣe," but he kept on coming. Ó ní ẹ̀gbọ́n. Ó ní kí ló tí ẹ bẹ̀rẹ̀ ní láti, as in láti vicinity mi gangan tó jẹ́ bus stop ọ̀dọ̀ mi.
Láti ibì kan.
Mo wá nínú ọ̀pọ̀ bí mi ṣe ń rò kọ́ ní ilé pé mo wò bá bí pé kí n lọ sí NIJ or kí n get one big hall. That's for a start now. Pé let me start from there now. So, ah, ó ní ẹ̀gbọ́n, mo fi pé just start from your home.
Ẹ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ àrọ́wọ́tó yín.
Mo wá jókòó, mo ruminate lé, mo dẹ̀ gbàdúrà. Mo ní okay.
Dàbí ẹ̀mí Ọlọ́run ló bá yín sọ̀rọ̀.
Then pé a dẹ̀ bẹ̀rẹ̀ láti bus stop kan which is Modúpẹ́. So ibẹ̀ láti bẹ̀rẹ̀. So nǹkan tó wà behind ẹni Modúpẹ́ ní Ajayi Road.
Mo dúpẹ́ níbo?
Lókè rà mí báyìí.
Lókè rà lọ́dọ̀ wa ń bí.
Lókè rà. So inspiration tó wà behind ẹni pé mo jókòó, mo wá rí pé most of our youth are being taken away. And mi ò ní sọ eléyìí. Ah, mo fẹ́ fi pamọ́ because orí afẹ́fẹ́ la wà.
Ẹ fẹ́ fi yẹn pamọ́.
Mo rí pé bí wọ́n ṣe ń kó àwọn ọ̀dọ́ wa lọ yẹn sínú ayé, àwọn nǹkan tó yẹ kó gbé àwọn ìgbésẹ̀ kan nípa ẹ̀. It's like bóyá wọ́n feel of concern àbí rí meaning sí.
Wọ́n ní meaning sí.
Mo rí pé club have taken over. Then mo wá wò pé, ah, what can we do láti dá àwọn ọmọ ọ̀dọ́ yìí padà?
Kí la ṣe tún lè kó wọn padà díẹ̀?
Sínú agbo ìgbàlà.
Carnival, wọ́n ṣe carnival, wọ́n ṣe carnival gba àmọ́ bí carnival ṣe máa ń run.
Bẹ́ẹ̀ni.
The program is like carnival, but it's a gospel carnival. And okay, let's jẹ́ ká ṣe báyìí.
Jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Kò sí music tí a kì í allow ẹ, but gospel, you can sing Afro in gospel way. You can sing hip hop.
Bẹ́ẹ̀ni, lè kọ Fuji, o lè kọ gbogbo ẹ̀.
Yeah, ẹ mọ SK now. SK máa wá so máa lọ Fuji ní kò kọ.
Bẹ́ẹ̀ni.
So we to those Yeah, ní kò kọ so padà láti fa àwọn ọmọ yẹn padà pé orin tẹ́ fẹ́ lọ gbọ́ ní club yẹn, àwa gan ń ṣe lórí pẹpẹ yìí.
Nígbà ọ̀la bá dé ẹ pé àpàlà ní kọ̀ọ̀kọ̀ o. A ní bí, a ní bí, a ní bí. Ẹ ó ga, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ já ṣe báyìí, níbo ni àwọn aráalé tán ṣètò ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ, torí àsìkò wa ti sáré gan ni, tí wọ́n ti lè bá yín pàdé?
Wọ́n lè bá mi pàdé lórí Facebook, wọ́n lè bá mi pàdé lórí Twitter, wọ́n lè bá mi pàdé lórí Instagram.
Kí ni wọ́n ti bá yín?
Ọlá Levite ni ní gbogbo social handle mi is Ọlá Levite.
Ọlá Levite. L A Olavite.
E Ọlá Levite.
Ọlá Levite.
Tó bá lọ sórí Instagram, ẹ bá mi bẹ́ẹ̀.
Gbogbo social media handles pátápátá. Ó dá, ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun àdúpẹ́. Ẹ máa ronú sí orin kékeré tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn tẹ́ fi dágbére fún àwọn aráalé pátápátá lórí ètò léni. Ẹ̀yin aráalé, ó dára lójú pé ẹ̀yin náà rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tá a ti jọ ń sọ látòtòórọ̀. Àlejò wa, wọ́n sì máa fi orin kékeré kan máa fi dágbére fún wa lórí ètò léni. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí. Kó tó wá di pé màá sọ pé àtayọ̀ la fi pàdé lóòrọ̀ ọ̀la, bọ́dà mi máa fi orin dágbére fún wa. Ó yá, orin tẹ́ máa fi dágbére fún wa lórí ètò lẹ́nu.
Be glorified, be glorified. When I think of your goodness, I've come to say, Imela. When I think of your goodness, I've come to say, Imela. Nígbà tí mo róore rẹ̀, I've come to say, Imela. Be glorified, be glorified, be glorified, be glorified, be glorified. Oh Lord, be glorified.
Be glorified náà ni o. Nígbà tí mo ro gbogbo oore rẹ pátápátá, mo sọ wípé ẹ ṣé, ẹ ṣé, kẹ́ gba gbogbo ògo, kẹ́ gba gbogbo ìyìn. Ẹ ṣeun àlejò wa, àdúpẹ́. Ẹ jẹ́ jọ máa juwọ́ sáwọn ará ilé pé a tún pàdé pẹ̀láyọ̀. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan